Gidi TV.
Àwọn ọkọ̀ tá a máa gbé lọ sóko wá ń gbà kan rè. Wọ́n ń pè kán bọ́lẹ̀ kájà. Wọ́n ń pè kán bọ́lẹ̀ kájà. Kò wá sí. Bẹ́ẹ̀ ni, òun wọ́n á ti kọ́ bẹ́ẹ̀ yín ẹ̀ báyìí. Ẹ ti gẹ́ẹ̀tì ẹ o. Kò wá sí bó ṣe máa rí mọ́tò yẹn o. Wọ́n gbọ́dọ̀ kọ nǹkan kan sí lára. Ẹ jẹ́ wọn wo ń tọ́kọ sílẹ̀.
Ọlá òtán.
Ọlá òtán. Èyí mọ́tò tẹ ló gbé yín yẹn rè. Irú mọ́tò tẹ ló gbé yín lẹ́yìn. Ètò òun máa nílé lẹ́yìn. Ẹ bọ́lẹ̀ kájà.
Ẹ rántí primary school jọ sí.
Aago àtijọ́.
Ló ṣe ń lójà.
Ó dún lọ.
Kódà ó sì ń dún.
Yes, ó sì ń dún. Ọ̀nà abúlé tiwa gangan, abúlé Adégbóyèga, òun wà lẹ́yìn school yìí. Òun lọ báyìí. Ogun ló lé àwa láti abúlé tiwa wá síbí.
Ogun olójàngbá yẹn.
Ogun àwọn Ẹ̀gbá àti àwọn Ìbàdàn. Wọ́n ní oko kan, oko kòkó àti oko obì, close to Ogunmakin bridge tẹ̀gùn yẹn, to the left of it. Another bridge wà lọ́hùn tí wọ́n ò lò. Ibẹ̀ ni wọ́n ń pè ibẹ̀ yẹn ní ilẹ̀ Ìbàdàn. Oko Ìbàdàn àti Ẹ̀gbá, oko kòkó yẹn.
Ló dìjà ńgbà yẹn.
Mokore, yes. Àbá Ìbàdàn, Mokore, Àbá Ìbàdàn. So ló dìjà ńgbà yẹn. So Ẹ̀gbá àti àwọn Ìbàdàn wọ́n á jà sí àwọn oko yẹn. Wọ́n ń para wọn gan. So wọ́n ti ń ṣe ìpara wọn yẹn tipẹ́ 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 tipẹ́. In the year 1973, November precisely, ni àwọn Ìbàdàn wá lọ kó àwọn mobile police. Wọ́n kó wọn wá sí àwọn abúlé tó súnmọ́ abúlé tiwa. Wọ́n pe abúlé yẹn ní abúlé Ìmọ̀, Ìtòkú. So àwọn abúlé yẹn, ọ̀nà bí a bá ṣe gba ọ̀nà wá yìí, àwọn abúlé yẹn ló wá lead sí Ìtòkú àti Ìmọ̀ yẹn. Meanwhile, abúlé tiwa wà ní this side. Kò sẹ́ni tó lóko ní ibẹ̀ yẹn nínú àwọn bàbá àti abúlé tiwa. But nígbà tó ń jà ní, I think on the 9th of November 73, wọ́n lé àwọn tó ń bá àwọn Ẹ̀gbá yẹn tó ń jà, kí ló ń pe orúkọ wọn?
Àwọn tó jẹ́ ọmọ ogun yẹn.
Tó ń jẹ́ ọmọ ogun yẹn, wọ́n lé wọn gba ọ̀nà abúlé tiwa. So this mobile police, àwa gbàgbọ́ later, a gbà pé wọn ò padà sí Ìbàdàn ní on the 9th. Wọ́n hide síbí kan. So ọjọ́ on the 9th yẹn ní alẹ́ yẹn ni àwọn villagers, àwọn elders ní village wa sọ pé kí gbogbo villagers ká wà ní ibì kan, wọ́n kó wa jọ sí ìta.
Pèǹdé alábúlé.
The head of the house, the village. Èmi gan ni mo jingle Èmi ni village crier ní ọjọ́ yẹn.
bẹ́ẹ̀rì yẹn.
Àwọn kìnnì kan kó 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 kó, a máa sọ pé àpèǹdé alábúlé o.
Agogo ọba.
Kó ní ká kó máa bọ̀. So we gathered and bàbá tiwa Adégbóyèga gangan, bàbá wa ló insist wípé kí everybody disappear from the village very early in the morning of the 10th November. This was 9. Wọ́n ti pa èèyàn méjì ní ibi ogun yẹn ní abúlé wa. Wọ́n ti pa èèyàn kan lábúlé tọ̀hún náà. So wọ́n wá ní pé 5 a.m. kí everybody kúrò ní village, as if he knew what would happen on the 10th. Àwọn bàbá tó dàgbà ju bàbá wa ló ń gbà yẹn sọ pé kò sí nǹkan kan because kò sẹ́ni tó ní oko níbẹ̀ yẹn, wọn kí ló fẹ́ wá ṣe ń bì. Àwọn mọ̀ pé àwọn mobile police, kò sẹ́ni tó mọ̀ pé mobile police tiẹ̀ lè wá ṣe anything because ibi tó máa gbà wá dé ọ̀dọ̀ wa láì gba ọ̀nà yìí, ó fẹ́ afẹ́ tó times two of ìrìntàrìn láti express wá síbí. We did not know how these people got to the place. So they came. Fortunately enough, everybody disappeared. Everybody. Ó dà pé àwọn adìẹ àti ajá nìkan ló kù ní village yẹn. No one was left behind. So we disappeared to the bush. Àṣìdẹ́nu bush kò pẹ́, 7 a.m. A ti ń gbọ́ tí ìbọn ti ń gbọ́ gbọ́ gbọ́. Ibi tá a wà, igi obì ń jálé wa lórí.
So a láti máa prostrate lábẹ́ kíní ẹ̀ẹ́dẹ̀mọ̀ àwọn kíní àpò kíní.
Sálámọ́.
Àwọn yèsì, àwọn ewé tó máa ń jóyàn.
Òkè ewé yèsì.
Àwọn ọmọ mi ò máa fi àwọn afaṣọ dí wọn lẹ́nu.
Ọmọ kékeré.
Àwọn kékeré tó ń pariwo, tó ń sunkún, a máa tinú igbó dé igbó. So we were there until 3 p.m. Ìkan sálà nínú àwọn tó ń ìgbà tá tó rí yẹn, a tún sá láti kiri, àwọn ọmọ kan tún sọnù, wọ́n tún wá àwọn yẹn. So eventually ìyẹn wá ń pariwo sí daddy wa pé, "Bọ̀dá mi, bọ̀dá mi, èmi ni, èmi ni, èmi ni, èmi ni o." Àṣà dúró. Ìyẹn wá ní, bàbá mi wá ní, "Okay, you go to the village, lọ́wọ́ kí ni nǹkan tó ń ṣe, bóyá àwọn people," because àmọ́ nǹkan tó ṣe, àṣà ń gbọ́ ìbọn, wọ́n ti dáná sí ibi tí wọ́n kó nínú barns tí wọ́n máa kó àwọn àgbàdo sí, tí wọ́n máa fi parun ṣe. Gbà táwọn ti yìnbọn tí wọ́n tán, wọ́n ti dáná sí gbogbo houses tó wà ní village, nínú village. Wọ́n ti dáná sí every house ní village, wọ́n ti lọ. Sí ìbọn táwa dẹ̀ ń gbọ́ yẹn tó keep wá sínú igbó, àṣé àwọn parun tán fi kó àgbàdo sí ló ń dún, ló ń pariwo.
dún, ló ń ta Pàpàpà.
Àwọn ti balẹ̀ jẹ́, wọ́n ti sọná sílẹ̀, because they will be surprised pé kí ló dé tí wọ́n bá not one single person ní village. Àṣé torí òní yìí gangan ní Ọlọ́run ṣe dúró ti daddy wa ń jẹ́ pé everybody should get out. So we left. Gbà tí bàbá mi ní, "Okay, you go," bàbá yẹn wọ́n pè ní Tijani or something, "You go and check." Òun ló sá, òun yẹn ló sá. "Go and check kí ló ṣẹlẹ̀." Gbà tó máa padà, nugbó náà la wà, a ò jẹun. In fact, gbà tá à ń lọ láàárọ̀, you remember, a ti prepare ẹ̀bà sínú bowl ńlá, a gbé kókó ọbẹ̀ lọ. Tá a bá dé inú igbó, a máa jẹun. Àti ẹ̀wọ̀n tí kòkó yẹn parí Bí tó parí sẹ́yìn àti ẹ̀mọ́, we did not know.
Yóò ti da ọbẹ̀ ti dànù.
So kí ni ẹ ṣáà dàrú ńjọ́ yẹn. Gbà tí màá nìyẹn wà padà, máa yẹn ní, "Bọ̀dá mi," ó ń pe daddy wa, "Bọ̀dá mi, bọ̀dá mi, nǹkan ti bàjẹ́ o." Bàbá mi ní, "Kí ló ṣẹlẹ̀?" "Wọ́n ti finá sí gbogbo abúlé o. Nǹkan tó dẹ̀ wà lọ́rùn wa ló kù, nǹkan tá a mú lọ kó dẹ́yìn ṣe nǹkan tí èèyàn lè mú lọ sí gbòòrò, nǹkan tá a mú lọ sínú oko ni nǹkan, nothing, nǹkan tó tá a mú lọ láàárọ̀ yẹn ló kù sí ara everybody." So ẹni wa ni wọ́n ti lọ, so a lè lọ sìn. Gbàtà máa wọ village, ṣé mo kí téèyàn bá fẹ́ wọ village kan, àwọn kókó àkíní igbó yẹn, aṣáàrí igbó sùn lọ. Àṣé àwọn people yìí, àṣé wọ́n gọ sí abẹ́ ewé ni, pé táwọn people bá tẹ́ bọ̀ kọ́ máa finish wọn. But as God would have it, wọn ò rí eṣinṣin pa nínú gbogbo wa. Bá a ṣe ń bọ̀, bá a ṣe dé abúlé, a kàn la abúlé yẹn kọjá ni, because there was nothing to pick. Iná sì ń jó, there was nothing to pick. And unfortunately, alẹ́ òkú ọ̀la yẹn, àwa lọ flood loft, òkè àjà yẹn, a lọ flood ẹ pẹ̀lú ẹrù everybody, a lọ kó sókè. Bàbá mi ní àwọn people yìí o, wọ́n ṣe pé fún ọjọ́ yẹn pé wọ́n lè débi kó máa fọ́lé o, ẹ jẹ́ á kó gbogbo ẹrù sókè o. Àwọn àbúrò mi ń kó ẹrù, àwa ọmọ kékeré ni wa, àwa ń kó ẹrù sókè, àwa ń kó ẹrù sókè. Mo rántí dáadáa, à ń kó ẹrù sókè.
Lórí àjà.
Lórí àjà. Àbúrò mi kan sọ pé Sunday yẹn wà l'Àbújá sí, ó ní ibi tí ìyá mi bá kó ẹrù tiẹ̀ sí ló máa kó sí. Èmi dẹ̀ ní àwa ṣẹ̀ṣẹ̀ tí Lagos dé ni, a máa ń fi bọ́ọ̀sì Guinness máa fi ń gbẹ́rù lọ sékòó. Èmi, aṣọ mi mo ti lọ, mo ti gbé, èmi nìkan mo rí ẹrù gbé jáde. Bí mo ṣe gbé aṣọ mi kiri, gbogbo àwọn yòókù, nothing.
Ti jóná.
Gbogbo ń ta mú lọ sínú igbó. Bá ṣe walk across the village, coming to this place, ọ̀nà tá a gbà jáde náà, ọ̀nà tá a gbà wá ní bẹ́ẹ̀ la bá wọ ìlú yìí. Coming to the village, mọ́tò kan láti Abẹ́òkúta tí ò ní nǹkan kan ṣe ní ibí ní alẹ́ ọjọ́ yẹn, the lorry was parked here. Nǹkan tó gbé wá ńjọ́ yẹn, òun gangan ò lè explain tí máa yẹn fi kú, because kò ń wá nírọ̀lẹ́, ẹ̀kan dẹ̀ ló máa wá lẹ́yìn ìṣọjọ́ tó tún wá nìyẹn. Akàndẹ̀ bá ṣe dé bẹ́ẹ̀ nípa sọ pé mọ́tò tó máa gbé lọ sí Abẹ́òkúta o, ó ti wà. Bí everybody ṣe kó sínú mọ́tò mi, kò sí driver lọ sí Abẹ́òkúta. A dé Abẹ́òkúta, thank God we had family house nígbà yẹn. Bí daddy wa ṣe bọ́ sí ọkọ̀ Ìbàdàn tó lọ sọ fún uncle wa, báwọn yẹn ṣe lọ bọ́ sí ọjọ́ àwọn tó ń rọ kó bọ́sì kọ́nà wá fún wa tí gbogbo abẹ́rẹ́ sí ní ṣe. That's how we eventually we came back to stay here, torí àwọn ò lè lọ sọ́mọ, kò sí nǹkan kan, kò sí ilé lọ́hùn mọ́.
Ìgbà tó ti jó gbogbo ẹ̀.
Wọ́n ti jó everything. So ibi la wá fi ṣe ilé láti 73 yẹn, end of 73, 74, kémi tó move lọ sí Abẹ́òkúta 74, kí ó tó di pé oníkàkùn náà tó ń jáde. So
Ṣé ìgbà tí wọ́n lọ sí school, ṣé school yìí lẹ lọ ni?
No. Kò tí sí school. Ah, school eléyìí kẹ̀. Kò tí sí school eléyìí. School eléyìí should be less than 20 years old. Yeah, less than 20.
2006.
No, less than 20 years old. School yìí.
Okay, less than 20.
Mi mọ̀ gbà tán found. But kò ń ṣe àwa lọ school. School táwa lọ wà ní ibi Ìtòkú tí mo sọ yẹn. School táwa lọ wà ní, ó wà ní the other side lọ́hùn. Primary school táwa lọ ó wà nínú igbó.
Ìyẹn ní Ìtòkú. Ìtòkú yẹn kì í ṣe ti inú Abẹ́òkúta o.
Ìtòkú Abẹ́òkúta náà ni, Abẹ́òkúta náà láti ọ̀hún. Ìtòkú yẹn wà ní under Orílẹ̀ Òkúta wa yìí. Àwọn yẹn sì lọ Orílẹ̀ Èkó. Orílẹ̀ Èkó ní how many villages? 36 ní Orílẹ̀ Èkó yẹn ní gbogbo
So àwọn ará Abẹ́òkúta náà ni wọ́n tẹ̀dó, àwọn ará Ìtòkú tàbíòkúta.
Bẹ́ẹ̀ni.
Àwọn ni wọ́n tẹ̀dó sí.
Àwọn ni wọ́n tẹ̀dó sí ọ̀hún yẹn. Ìmọ̀ náà wà ń bẹ̀, àwọn náà, àwọn Ìmọ̀ náà wà ń bẹ̀, Ìṣàn Arárọ̀mí, and mi mọ̀ bóyá wọ́n dárúkọ àwọn villages yẹn. So we have 36 of those villages.
Wọ́n dárúkọ ẹ̀ lẹ́ẹ̀kan.
Yeah, 36 of those villages. Àní James, àní Tòkú.
So gbogbo àwọn ìletò yẹn náà wá parapọ̀ wá di Abẹ́òkúta.
No, àwọn náà di, àwọn ní Orílẹ̀ Èkó. Ẹ̀gbá ní gbogbo wọn. Ẹ̀gbá ní gbogbo wọn, but because we are on this side of this Ogun State, then àwa súnmọ́ Jẹ̀bú náà ṣe wá fi wá sí under Remo North. Otherwise, ó yẹ ká wà ní under Ọbáfẹ́mi Owódé ló yẹ ká wà, but torí pa súnmọ́ Rẹ́mọ.
That was then, gbogbo ìgbà tó ń sọ story, it was Ọbáfẹ́mi.
Ọbáfẹ́mi Owódé la wà nígbà yẹn, but later tó ń ṣe creation of local government náà wá gbà wá sí under Rẹ́mọ North local government. So coming back here, àwa wò pé okay, nǹkan tá a lè ṣe ní ìlú yìí náà ni pé ká look after àwọn ọmọ tó ń bọ̀ lẹ́yìn. Ìyẹn ló mú wa wá ṣe kí ni borehole and Toilet and library and nǹkan tá a ṣe nígbà yẹn níbí báyìí, wípé kó má jẹ́ pé àwọn opó la máa fún láṣọ, àwọn akínà kan la máa fún láṣọ.
Toilet àti borehole.
In fact, it was my wife's idea. Idea tèmi ni pé let's go to my village and ká lọ fáwọn opó yẹn, ká lọ fún wọn lóúnjẹ. Mo ní okay, ó ní àwọn ọmọ yẹn ní ká lọ, àwọn ọmọ the coming generation yẹn, àwọn ní ká lọ wo nǹkan tá a lè lọ ṣe.
Kéékèèké yẹn.
Ìyẹn ló lead sí pé ká wo, okay, what wọn, nǹkan tí wọn ò rí rí nígboro, ká mú wá fún wọn bí la ṣe wá ṣe omi. Tẹ́ bá dẹ̀ wo the commissioning ní bí níjọ́ yẹn, bí dàbí we had representative from governors and commissioners and Tairu tó bá dé, gbogbo wa gbọ́dọ̀ disappear títí ó máa fi bọ́ gbogbo nǹkan tó kó sára. Everybody máa wà nílé. Tá a bá ń jẹun lọ́wọ́, a gbọ́dọ̀ pàtì ọ̀lẹ́ because
Ìyẹn tó bá dé látọjú ogun.
Tó bá dé látọjú ogun, torí kó má ó lè pààyàn gan tó bá dé nílé. So everybody máa wà nílé. Bàtà rẹ̀ bá rọ̀ la máa ṣe tú jáde. But olórí wọn, bàbá Òsèní, ọmọ ẹ̀ wà níbí, ti dàgbà, ẹgbẹ́ wa náà báyìí, ó ti dàgbà.
Wọ́n máa tó kọjá lọ.
Ó máa tó kọjá ẹ̀. Tó bá rí mi sí, á ní ah, but ó lè fọwọ́ júwe, but kò lè. So bàbá yẹn náà kọ́kọ́ pa ọ̀nà pa ní on the night yẹn. Àwọn náà trace náà lédè village wa táwọn people yẹn fún wa padà wá. But we got to know pé àwọn people yóò lọ ní alẹ́ ọjọ́ náà yẹn, wọ́n hide síbi kan because kan tó lè.
Ṣé mobile police dẹ̀ ni wọ́n àbí sójà?
They were mobile police, according to information that I gathered ní later ní Ogunmaki. Because kí ni à ń ṣa ọta ìbọn wọn lẹ̀, kí ni bullets ńgbà tá à ń kọjá.
Ní cartridge yẹn.
À ń ṣa àwọn kìnìún yẹn, wọ́n ti fi dá gbogbo ilé ìlú kan tó sọnà sí kìnìún. In fact, ó yẹ káwọn gangan wà shocked pé who could have informed these people not to stay?
The chief intelligence.
Because they came to destroy, to wipe us out. So it's still the grace to keep wa ta tí a ò lè gbàgbé, tá a máa ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run sí títí di òní, because ibi tá a wà yìí, ibi tá a dé yà, àbá ti dé bí wọn bá ti wipe wa out ní 10th November 1973. So ó ti wà lákọọ́lẹ̀ pé àwa àti Fásùgbà jọ máa láṣepọ̀.
Ewé ń jẹ́, egbò ń jẹ́, ìṣẹ̀ṣe ń bẹ síbẹ̀ gidigidi.
Ewé ń jẹ́, egbò ń jẹ́. Àwọn tọ́lọ́run fi ránṣẹ́ wá síbẹ̀. Lóòótọ́, wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tọ́lọ́run ọba ni. Ẹ wá wá àwọn tọ́lọ́run fi àṣírí ewé àtegbò lé lọ́wọ́. OEA Herbs and Shrub Spices ni wọ́n ń jẹ́. Ilé-iṣẹ́ tó fìlànà ìgbàlódé ṣàgbékalẹ̀ ògùn ìbílẹ̀ tí yóò dùn lò fún gbogbo èèyàn láti ṣètọ́jú onírúurú àìsàn àtàrùn tí ń bá ní ìjà lágọ̀ọ́ ara. Ọ̀gọ̀rọ̀ èèyàn tó ń sunkún dọ́dọ̀ wọn ló ń rẹ̀rìn ayọ̀ dúpẹ́ báyìí o. OEA Herbs and Shrub Spices ni yóò fi wí àtegbò ṣètọ́jú àìsàn jẹjẹrẹ tá a mọ̀ sí cancer, ìtọ̀ ṣúgà, diabetes, hepatitis, àìsàn ẹ̀jẹ̀ ríru tá a mọ̀ sí hypertension, àìsàn rọpárọsẹ̀ tí ń dáni gúnlẹ̀ tá a mọ̀ sí stroke. Obìnrin tí ń sunkún lórí àìrọ́mọbí, lójú ẹnu ọ̀rọ̀ rẹ̀ ti dayọ̀. Tó bá ti délé iṣẹ́ wa, ọmọkùnrin tàtọ̀ rẹ̀ ti lẹ̀ tí ò lè dọmọ, ìwọ ọlọ́mọkùnrin tó lè tàtẹ̀kọlẹ̀ múnú olólùfẹ́ rẹ̀ dùn. OEA Herbs and Shrub Spices, olú ilé iṣẹ́ wa wà níjẹ̀bú Òde, ìpínlẹ̀ Ògùn, látúwà káàkiri àwọn orílẹ̀-èdè míì lágbàáyé. Ẹ máa pe 09150491169. OEA Herbs and Shrub Spices, Ọlọ́run ló ń fún wa ṣe.
Top, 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 Top Farm Foods, àwọn oúnjẹ tiwantiwa aṣara lóore.
Top Farm Foods ń ṣara lóore. Yam flour, ìyẹ̀fun iṣu gidi, unripe plantain flour, èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀ àgbagbà, beans flour, èrè gbẹrẹfun, rice flour, ìrẹsì oníyẹ̀fun tá a fi ń ro túwó, yellow pap, ògì pupa onígbẹrẹfun, gàrí Ìjẹ̀bú tó kan dáadáa, tó fi dórí smoked catfish, ẹja àrọ̀ gbígbẹ. Lábẹ́ ìmọ́tótó ni Top Farm ṣe gbogbo ẹ̀. Ó sì ṣe déédéé ibikíbi lágbàáyé ló níwọ̀n jí wọn 1 kg, 2 kg, 5 kg. Top Farm Foods, wọ́n wuyì, wọ́n gbayì, tuntun tí òun tẹ NAFDAC lára wọn. Bẹ́ẹ̀ sì ni 100% natural la ṣe gbogbo ẹ̀ jáde láti iléeṣẹ́ Top Farm Foods tó kalẹ̀ sí Industrial Development Center, IDC, Ìbẹ̀ṣẹ̀ Road, Ìkòròdú, Lagos, Nàìjíríà. Àwọn alágbàtà jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà tó fi dórí àwọn African stores, ilé ìtajà oúnjẹ ilẹ̀ wa lókè òkun. Ẹ pè 07062166771 tàbí 08027210222. Website www.tff.com.ng. Top Farm Foods, think food, think us.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà, ibẹ̀ lẹ́wà yìí. Máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.